Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí, ìròyìn àpapọ̀ la mú wá sí etí ìgbọ́ yín láti iléeṣẹ́ BGI TV. Kí n tún máa kàròyìn àpapọ̀ náà sí yín létí lẹ́kùnrẹ́rẹ́. Ṣáájú, ẹgbẹ́ àwọn kókó tó wà nínú ìròyìn náà. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, náà ni ó ti bẹnu àtẹ́lu ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu lórí ètò ààbò eléyìí tó mẹ́hẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Daniel Bwala, náà ni ó ti bẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tí Àtíkù Abubakar sọ ọ́ tó sọ tako ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́ àwọn Mùsùlùmí eléyìí tí wọ́n ń pè ní Muslim Rights Concern MURIC náà ni wọ́n ti sọ̀rọ̀ tako Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Owóadé. Olùdíje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) tọdún 2023 nípínlẹ̀ Rivers, Tonye Cole, náà ni ó ti sọ wípé tí Fubara bá padà sórí àlééfà, kò lè ní àṣẹ mọ́. Ọ̀pọ̀ àwọn ènìyàn náà ló mà ti farapa yánnayànna látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó ṣọṣẹ́ ní ilé ìfowópamọ́ United Bank for Africa (UBA) nípínlẹ̀ Èkó. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójúpọ̀ ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, náà ni ó ti ṣàpèjúwe iṣẹ́ láabi àwọn agbésùnmọ̀mí ní àwọn apá kan igun àríwá gẹ́gẹ́ bí ohun tí kò ṣe ìtẹ́wọ́gbà. Bákan náà, ó bẹnu àtẹ́ lu ìṣèjọba ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, fún kíkùnà láti dáàbò bo àwọn ará ìlú kúrò lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí. Ó fi ọ̀rọ̀ náà léde lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ rẹ̀ lónìí Ọjọ́rú nígbà tí ó ń fi ìdí ìpàdé rẹ̀ pẹ̀lú àwọn olóṣèlú gbòógì láti ìpínlẹ̀ Benue múlẹ̀, eléyìí tí Mohammed Kumaila ṣojú rẹ̀. Ó sọ di mímọ̀ wípé ìpàdé àwọn náà ló dá lórí àwọn agbésùnmọ̀mí eléyìí tí wọ́n da àwọn agbègbè ní igun àríwá ìlà oòrùn, àríwá ìwọ̀ oòrùn àti àríwá àárín gbùngbùn láàmú. Ó ní eléyìí kò ṣe ìtẹ́wọ́gbà. Bákan náà, ó tẹ̀síwájú pẹ̀lú ìdánilójú wípé tí a bá ní adarí rere lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn òṣìṣẹ́ elétò ààbò ní agbára láti kojú ètò ààbò eléyìí tó mẹ́hẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà, ó rọ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà láti fọwọ́sowọ́pọ̀ lòdì sí ìṣàkóso tó wà lórí àlééfà àti láti gba orílẹ̀-èdè kalẹ̀ látàrí ètò ìdìbò eléyìí tó ń bọ̀ lọ́dún 2027. Lákòótán, ó dúpẹ́ lọ́wọ́ àwọn ènìyàn gbòógì nípínlẹ̀ Borno fún mímú ọ̀rọ̀ orílẹ̀-èdè Nàìjíríà lọ́kùnkúndùn àti mímúra sílẹ̀ láti ṣàtìlẹ́yìn àwọn akitiyan tí ó ní èrò láti mú àlàáfíà àti ìlọsíwájú padà sí orílẹ̀-èdè wa Nàìjíríà. Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Bọ́lá Ahmed Tinubu, lórí ìlànà àti ìbáraẹnisọ̀rọ̀, Daniel Bwala, náà ni ó ti tako ọ̀rọ̀ tí igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, Àtíkù Abubakar, sọ wípé ìpele tí ebi dé dúró lórílẹ̀‐èdè yìí, ó ṣeé ṣe o kí ó yọrí sí ìyípadà. Bala sọ di mímọ̀ wípé ó ya òun lẹ́nu o bóyá Àtíkù kò ríran ni tàbí kò gbọ́ràn láti rí ìpele ìtẹ̀síwájú eléyìí tí ìṣèjọba ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ti ṣe láti ìgbà tí ó ti gorí àlééfà. Ó fi ọ̀rọ̀ náà léde lójú òpó ìkànnì móhùnmáwòrán kan nílùú Àbújá wípé ohun tí Àtíkù sọ ó yàtọ̀ gédégbé sí nǹkan tó wà nílẹ̀. Ó ní kí lẹ fẹ́ kó jáde láti ẹnu wọn ju kí wọ́n máa fi bu ẹnu àtẹ́ lu ìṣèjọba lọ. Ó ní Àtíkù sọ wípé a ṣètò ebi ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Bala sọ di mímọ̀ wípé ṣé ojú ń dun Àtíkù ni àbí kò gbọ́ràn láti rí ìtẹ̀síwájú tí ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu tí ó ti ṣe. Fún àpẹẹrẹ, ó ní Àtíkù kò sọ̀rọ̀ nípa ìdàgbàsókè tí àwọn ohun èlò ilẹ̀ òkèèrè o. Bákan náà, àwọn àyíká tó dára Fún ètò ọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní bákan náà kò rí ọ̀rọ̀ sọ lórí àwọn ohun tí àwọn ti pèsè sílẹ̀ o ní àwọn ilé ìwòsàn àti bí ìyà kò ṣe jẹ àwọn ènìyàn mọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó ní lákòótán, Bàlá sọ di mímọ̀ wípé Àtíkù kò ní sọ̀rọ̀ lórí àwọn ohun tó ní ìtumọ̀ tí àwọn ti gbé kalẹ̀ o, bí kò ṣe kí ó máa bu ẹnu àtẹ́ lu ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu lọ. Ẹgbẹ́ àwọn Mùsùlùmí eléyìí tí wọ́n pè ní Muslim Rights Concern, MURIC, náà ni wọ́n ti sọ di mímọ̀ wípé Aláàfin ìlú Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, kò ní agbára o láti yan olórí imam tìlú Ọ̀yọ́. Ṣáájú ni Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Owóadé, ti sọ di mímọ̀ wípé òun ní ẹ̀tọ́ láti yan olórí imam ti ìlú Ọ̀yọ́. Ọba náà sọ di mímọ̀ nínú àtẹ̀jáde eléyìí tí adarí ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìpolongo buwọ́lù, Bọ̀dé Dúrójayé. Ó sọ di mímọ̀ wípé nípa ìṣẹ̀ṣe, Aláàfin nìkan náà ni ó ní àṣẹ láti yan olórí imam nípínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n ẹgbẹ́ àwọn Mùsùlùmí ti fèsì sí ọ̀rọ̀ náà o wípé ipò ọba òun náà ni ó wà fún ọ̀rọ̀ àṣà àti ìṣe, ó ní kò papọ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn rárá o, wípé àwọn Mùsùlùmí náà ni ó lẹ́tọ̀ọ́ o láti yan olórí ìmáàmù. Lákòótán, olùdásílẹ̀ ẹgbẹ́ àwọn Mùsùlùmí MURIC, Isiaq Akíntọ́lá, náà ni ó ti kojú Aláàfin tìlú Ọ̀yọ́ o láti gbé ohun èlò òfin jáde eléyìí tó fún ní agbára láti yan ìmáàmù àgbà fún àwùjọ àwọn Mùsùlùmí nípínlẹ̀ Ọ̀yọ́. Olùdíje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tọdún 2023 nípínlẹ̀ Rivers, Tonye Cole, náà ni ó ti sọ di mímọ̀ wípé tí Fubara bá padà sórí ipò gómìnà, wípé kò lè ní àṣẹ eléyìí tó múnádóko mọ́. Ó fi ọ̀rọ̀ náà léde lónìí Ọjọ́rú nígbà tí ó farahàn gẹ́gẹ́ bí àlejò lórí ìkànnì móhùnmáwòrán kan. Gẹ́gẹ́ bí ó ṣe sọ, ó ní Fubara yóò bá ara rẹ̀ nínú ipò tí yóò nira. Ó tẹ̀síwájú, ó ní yóò nira fún un láti lè dá àṣẹ pa láì ṣe wípé ìjọba dá sí ọ̀rọ̀ náà. Lákòótán, ó dárò wípé ìpínlẹ̀ Rivers eléyìí tó jẹ́ ìpínlẹ̀ tó le tí ó tún wá ní gómìnà tí kò tó àṣẹ pa lórí ipò. Ilé ìfowópamọ́ United Bank for Africa, UBA, ti ṣe àlàyé àwọn ìròyìn nípa ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó ṣọṣẹ́ ní ọ̀kan lára àwọn ẹ̀ka ilé ìfowópamọ́ náà sípínlẹ̀ Èkó lánàá òde yìí. Ẹnìkan tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀ náà ni ó sọ di mímọ̀ wípé ìbẹ̀rùbojo náà ni ó bá àwọn o nígbà tí iná ṣẹ́yọ nínú ilé ìfowópamọ́ náà. Àwọn fọ́nrán kan eléyìí tó ti di tọ́rọ́ fọ́nkálé lórí ayélujára náà ni ó ń ṣàfihàn àwọn ènìyàn tó ń fò láti orí fèrèsé sílẹ̀ láti sásàálà fún ẹ̀mí wọn. Níbẹ̀ náà ni a ti rí ọ̀pọ̀ àwọn ènìyàn tó jóná ráúráú tí wọ́n gbé jáde láti ojú fèrèsé náà. Nínú àtẹ̀jáde eléyìí tí ilé ìfowópamọ́ UBA náà fi léde wípé ilé ìfowópamọ́ tó jóná kì í ṣe olú ìyá iléeṣẹ́ wọn eléyìí tó wà ní Marina. Bákan náà, wọ́n ní àwọn ti pèsè ètò ààbò eléyìí tó péye fún àwọn òṣìṣẹ́ àti àwọn oníbàárà wọn. Lákòótán, wọ́n ní ohun tó ṣokùnfà ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná yìí náà ni kò tíì di mímọ̀ o. Bákan náà, ilé ìfowópamọ́ náà ti sọ pẹ̀lú ìdánilójú wípé ètò ààbò tó péye yóò fìdí múlẹ̀ ní ilé ìfowópamọ́ náà. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹgbẹ́ àkókò inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Igbákejì ààrẹ tẹ́lẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, Àtíkù Abubakar, náà ni ó ti bẹnu àtẹ́lu ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu lórí ètò ààbò elétúnmẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Olùdámọ̀ràn pàtàkì sí ààrẹ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, Daniel Bala, ti bu ẹnu àtẹ́lu ọ̀rọ̀ tí Àtíkù Abubakar sọ tako ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ẹgbẹ́ àwọn Mùsùlùmí eléyìí tí wọ́n pè ní Muslim Rights Concern, MURIC, náà ni ó ti sọ̀rọ̀ tako Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Owóadé. Olùdíje dupò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, tọdún 2023 nípínlẹ̀ Rivers, Tonye Cole, náà ni ó ti sọ wípé tí Fubara bá padà sórí àlééfà, kò lè ní àṣẹ mọ́. Ọ̀pọ̀ àwọn ènìyàn ló ti farapa yánnayànna látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná eléyìí tó ṣọṣẹ́ ní ilé ìfowópamọ́ United Bank for Africa, UBA, nípínlẹ̀ Èkó. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì àbánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram gbàgede ìmọ̀_22, YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV. Àyè dẹ̀ ṣí sílẹ̀ fún ìpolówó ọjà lórí ìkànnì móhùnmáwòrán wa BGI TV. Orúkọ mi ni Títílayọ̀ Àgbọ̀ọ́lá. Ẹ ṣé tẹ̀ ń gbọ́ wa.
Audio Jungle.